الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba olóòótọ́, ọba onídéédé, ọba olódodo, ọba tí ò gba àbòsí láyè bó ṣe lè wó mọ, ọba tí kìí ṣe àbòsí ẹrú ẹ̀. A dúpẹ́ fún ọba náà, a kí ọba náà, a yìn ọba náà, a ṣe àfọ̀mọ́ fún ọba náà. A jẹ́rìí pé kò sí ọba kan lótìtọ́ àti lódodo tí ìjọsìn tọ́ sí lóhun nìkan ṣoṣo àfi ọba náà. A jẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹni òdodo tí ń gbọ́ òdodo, olùfọkàntán, a jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run wa ni. Ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àti gbogbo àwọn aráalé ẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ láwọn sàhábà tí wọ́n dúró ti ànábì nígbà nira, nígbà ṣòro, nígbà dẹ̀kùn tí Islam fi débi tó délé ni. Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́ni ìyọ́nú, àtàwọn tí ó pawọ́lé wọn láwọn tàbíìn àti gbogbo àwọn tó gba súnà Ànábì wa Muhammad àti ìlànà rẹ̀ tí wọ́n gbà ní ìlànà tí wọ́n sì ń tẹ̀lé, kí Ọlọ́run kó ṣe gbogbo wọn lẹ́ni ìyọ́nú àtàwa náà tí à ń ṣe àdúrà fún wọn. Lẹ́yìn wá gba náà, ọmọ ìyá wa ní Islam, akíra wa ní kíkí ọlá, kíkí àlùbáríkà, kíkí ìkẹ́, kíkí ọlá, kíkí àlàáfíà láti ọ̀dọ̀ Ọlọ́run pé salamu Allahi alaykum wa rahmatulahi wa barakatuh. Ní èní, ní àkókò ọ̀wọ̀ yìí, gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, ìjẹ́ èèyàn lópin ìgbà tó já sí pé ìwà tó dáa lópin ìgbà tí bá ti ń bẹ lára èèyàn, á máa pèèyàn léèyàn. Ìjẹ́ èèyàn yóò máa bẹ lára èèyàn nígbà tí ìwà tó dáa bá ń bẹ. Bí ọba ìwà tó dáa tí ò bá wá sí, tá a bá ṣàfẹ́kù wà rere, àwọn ìwà tó ní ọlá, àwọn ìwà tí Al-Qur'an pè wá sí, àwọn ìwà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa ní àwọn ìwà rere, lókùngbà tí a bá ti wá ṣe àfẹ́kù ẹ̀ lára èèyàn, a jẹ́ kò sí ìjẹ́ èèyàn mọ́. Èèyàn ó máa dàbí ẹranko, èèyàn ó máa ṣẹ̀mí ìṣẹ̀mí ẹranko. A máa pè é léèyàn tí ó sì ní jẹ́ èèyàn sàn, tí ó jẹ́ èèyàn lásán, èèyàn tí ò jámọ́ kankan. Ìdí èyí ló fi já sí pé ìmáa sọ̀rọ̀ nípa ìwà rere kó jẹ́ òun ni ó máa lọ ni ó máa bọ̀ láwùjọ, ó jẹ́ nǹkan tí Islam nífẹ̀ẹ́ sí jù. Ìmáa fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ nípa àwọn ìwà rere lọ́kan-ò-jọ̀kan, nípa àwọn ìwà tó ní ọlá tí Al-Qur'an pè wá sí díẹ̀, ó jẹ́ ohun tó pàtàkì tó ṣe kókó. Kódà òun ló dáa jù wípé ká máa fi búra wa níbi tí a bá jókòó sí. Òun ló dáa jù tí bàbá gbọ́dọ̀ máa fún ọmọ lóòrèkóòrè gẹ́gẹ́ bó ṣe ń fún lóúnjẹ. Ẹ̀kọ́ wa rí òun náà gangan ni ohun tí ó ṣe kókó tí olùkọ́ gbọ́dọ̀ máa fi fún ọmọ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ lóòrèkóòrè. Kódà láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, láàrin ọgbà sọ́gbà, a gbọ́dọ̀ ṣe àfẹ́kù ìmáa tanilólobó àwọn ìwà rere láti máa hù. Torí bíbẹ ìwà yìí àti mímáa lọ mímáa bọ̀ ìwà yìí láwùjọ, òun náà ni àwùjọ dáadáa fi ń jẹ́ àwùjọ tó dáa, ní fi ń jẹ́ àwùjọ rere. Tí ò bá síwà rere láwùjọ kan, àwùjọ ní ti burú jáì, àwùjọ ní ti dààmú, àwùjọ ní ti bàjẹ́. Tá bá wọnú Al-Qur'an Karim tí ń jẹ́ ìwé mímọ́ àwọn mùsùlùmí òdodo, A rí wípé àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá ti alukuran lẹ́yìn, tó wá ṣe ìfọ́síwẹ́wẹ́ alukuran, a rí pé àwọn méjèèjì orísun ni wọ́n ń ṣe fún àwọn ìwà rere. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ ìwà rere, kó wọnú alukuran lọ. Gbogbo ẹni tó fẹ́ mọ̀ ìwà rere, tó fẹ́ máa hùwà rere, tó fẹ́ nímọ̀ nípa ìwà wo ló dáa tó yẹ kí a máa hù lóòrèkóòrè láwùjọ, kó lọ́nu sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n bi ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Aisha, kí Ọlọ́run bá kó bá yọ́nú sí. Wọ́n bi léèrè pé kí ni ìwà Ànábì wa Muhammad? Sífì lana khulqa nabiyyi sallallahu alayhi wa sallam. Ròhìn ìṣesí ànábì àti ìwà rẹ̀, ròhìn ẹ̀ fún wa díẹ̀, tó yẹ pé kò lè burú kí ìyàwó kó má mọ irú ìwà tọkọ òun ní, bí ó sì ṣe lè burú títí kí ọkọ kó má mọ irú ìwà tí ìyàwó òun ní ní abẹ́sẹ̀. Náà ni wọ́n fi lọ bá Aisha, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ṣeé ṣe kó jásí pé ànábì kan máa wá jí ìwà kan lò níta tí ìwà ni kì í ṣe àdámọ́ fún un nítorí kó lè dá. Wọ́n tún tọ̀ lọlé, wọ́n lọ tọpinpin ìwà ànábì lọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀. Wọ́n wá sọ fún pé ròhìn díẹ̀ fún wa nípa ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni Aisha wí? Ó sọ̀rọ̀ ní ṣókí, ọ̀rọ̀ tó kó gbogbo èsì tó kó jọ. Ó ní kana khulquhu sallallahu alayhi wa sallam al-Qur'an. Kana khulquhu sallallahu alayhi wa sallam al-Qur'an. Ìwà ọkọ mi tẹ́ béèrè nípa ẹ̀ lọ́dọ̀ mi, tẹ́ bá fẹ́ mọ̀ wá ànábì, ẹ lọ́nà al-Qur'an. Gbogbo ohun tí ànábì, gbogbo ohun tí Ọlọ́run bá júwe fún wa ní ìwà rẹ̀ nínú al-Qur'an, ẹ bá lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run pápá ti ká lára ẹ̀ tó ti fi ìwà rẹ̀, ó ti fi yìn fún wa nínú al-Qur'an pé wa innaka la ala khuluqin azim. Dájúdájú ìwọ ló fi ń péjù nínú wa, ìwọ ló fi ń dájú nínú wa, ìwọ ló fi ń ní àwọn ìwà tó yáàyè tí ó jẹ́ ìwà tí a gbọ́dọ̀ rí lára aṣíwájú, ìwà tá a fi ń báni lòpọ̀, tí ìbálòpọ̀ láàrin ẹni sẹ́nì kejì yóò máa dùn mọ́ra tí ó sì máa lọ déédéé tí ò ní sí aáwọ̀. Ìwọ ló níwà náà jù, sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ Al-Qur'an àti sunna Ànábì Muhammad náà ní orísun àwọn wárí? Òun náà ní ibi tá a ti ń kọ́ ẹ̀kọ́ wa, ìrìnsí tó da, ìsọ̀rọ̀sí tó da, ìṣesí tó da, á bá pàdé nínú Al-Qur'an Al-Karim. Èyí ni yóò gbé wa lọ sí ibi wáàsí nípa ìwà kan tó pàtàkì nínú àwọn ìwà tí a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ èèyàn lápapọ̀ àti mùsùlùmí ní àdáyanrí. Ìwà rere tó yẹ kó o ní lọ́wọ́ tí o gbọ́dọ̀ ṣàfẹ́kù ẹ̀ nínú àwọn ìwà ẹ̀, tí o bá sí wá bó ṣe ni. Ìwà rere tó yẹ kémi náà kí n ní, tí n bá ní báwo ní ṣe ni. Ìwà kan tó já sí pé a gbọ́dọ̀ ṣe àfẹ́kù ẹ̀ ní àwùjọ ìjẹ́ èèyàn. Ká lọ sídìí ìwà yìí, ká rán wa létí ìwà yìí, ká sọ kí lọ́lọ́run sọ nípa ẹ̀, ká wí kí ni ànábì sallallahu alaihi wasallam ó wí nípa ẹ̀. Ìwà yìí ànábì ròyìn ẹ̀ fún wa pé wà kan tó yẹ pé ṣíwájú Islam ìwà yìí ti ń bẹ. Nígbà tí Islam tó bẹ̀rẹ̀, níbẹ̀rẹ̀ Islam ìwà yìí tún jọba láwùjọ àwọn sahaba, láwùjọ àwọn mùsùlùmí àkọ́kọ́. Àmọ́ díẹ̀ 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 ìwà náà ó ń dínkù, ìrẹ̀wẹ̀sì ń bá wà yìí, ìwà yìí ń lẹ̀ sí i, àti wá ń ṣe àfẹ́kù ẹ̀ tí kìí ṣe díẹ̀, àti ń ṣe àfẹ́kù wa náà ní àwùjọ wa. Ìwà yìí gbogbo wa náà láti ń retí pé irú ìwà wo ni ìwà yìí, ìwà wo ni? Àáfàá ẹ sọ fún wa ká gbọ́, ẹ tètè lọ́lẹ̀, ẹ má kánjú. Kódà yìí ìwà yìí lásìkò tá a wà yìí ó kásẹ̀lẹ̀ dépò pé ó ti ń di ọ̀rọ̀ àná, ó ti ń fẹ́ máa dìtàn, ó ti ń fẹ́ máa dìnà pé àwọn tó ní ìwà yìí lọ́wọ́ á máa fi wọ́n pàtàn, pé á máa fọ̀rọ̀ wọn fi pàtàn lẹ́nu ń pé àríru wọn mọ́ àbí irú wọn ṣọ̀wọ́n. Ìwà wo ni? Wahiyal amana. Ìwà náà ni ìfọkàntán ni. Bá a ṣe ń fọkàntán ni lórí nǹkan, bá a ṣe gbọ́dọ̀ ní ìfọkàntán. Ìwà ká ní ìfọkàntán, kí wọ́n máa fọkàntán ni. Káwa náà rí àwọn ẹni tí a máa bá lò tí ó máa já sí pé ẹni ìfọkàntán ni wọ́n, kí wọ́n sì máa rá wa náà ní ẹni ìfọkàntán. Kí ìfọkàntán kó jọba láwùjọ, tá ń pè ní al-amana, tí ń jẹ́ confiance, ká ní confiance síra wa. Ìwà yìí wọ́n ń pè ní confiance, wọ́n ń pè ní ìfọkàntán.
Ìmá jàǹbá ara ẹni, ìmá ṣàbòsí ara ẹni. Ìwà kan tó já sí pé ó kó ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan ní ìṣesí ẹ̀dá, ní ìṣesí èèyàn, ó kó jọ. Kò síbi kan, kò sí ìṣesí kan tí ẹ̀dá yóò máa ṣe tí ò nídìí ìwà yìí. Kódà nínú àwọn gbogbo ohun tí Ọlọ́run bá torí ẹ̀ dá wa sáyé pé ká wá ṣe, a nídìí ìfọkàntán, a nídìí ìṣedéédé, ìṣòdodo pẹ̀lú Ọlọ́run. Ǹjẹ́ àmánà ni ìṣòdodo pẹ̀lú Ọlọ́run lórí ohun tó pa wá láṣẹ, torí ohun tó pa wá láṣẹ pé ká wá ṣe, àmánà ni ní ọ̀run wa. Ìfọkàntán ni ó fọkàntán wa lórí ohun tí a sọ pé a wá ṣe láyé àti ohun tó pa wá láṣẹ pé ká wá ṣe, gẹ́gẹ́ bí ẹ̀sìn ẹ̀, gẹ́gẹ́ bí ìmọ̀ Ọlọ́run bá náà lóhun nìkan, ìpa àwọn òfin Ọlọ́run bá mọ́, ìdìrọ̀mọ́ gbogbo ohun tó ṣe lófin fún wa, àmánà ni. Gbogbo ohun tó làbọ̀ wá lọ́rùn ní ìbádà tí ò sì jẹ wá nípa, tí ò ṣe pé ohun tó jù wá lọ láti ṣe ló pa wá láṣẹ, ìbádà àmánà ni, ìfọkàntán ni. Ìmáa ṣe òdodo nínú gbogbo ìṣesí, ìjẹ́ olódodo nínú àwọn ìbáṣepọ̀ wa, yálà láàrin wa pẹ̀lú Ọlọ́run, àbí láàrin wa síra wa fúnra wa, àbí láàrin wa sí àwọn ẹ̀dá Ọlọ́run, àmánà ni. Ìdá àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà nígbà tí wọ́n bá fi nǹkan fi ṣọ́ ni, gẹ́gẹ́ bí àwọn ohun àfiṣọ́ ni, àwọn gbàpamọ́, ìtọ́jú ẹ̀ àti ìdá padà sọ́dọ̀ ẹni tó ní nǹkan, ìgbé nǹkan oní nǹkan fún oní nǹkan ní ìgbà tó bá nídìí nǹkan náà, òun náà là ń pè ní àmánà. Àmánà òun náà ni kí a ṣe iṣẹ́ tá a gbé fún ni pé ká ṣe, àbí iṣẹ́ tá a gbà fúnra ẹni pé a fẹ́ ṣe. Iṣẹ́ tá a gbé fún ni pé ṣé o lè ṣiṣẹ́ yìí? Bẹ́ẹ̀ ni mo lè ṣe, bá mi ṣe, ká ṣiṣẹ́ ní kó dáa. Àmánà ni, ìfọkàntán ni. Gbogbo wọn tá a fọkàntán ni lórí ẹ̀ pé ká ṣe, ká ṣe kó dáa, nínú ìfọkàntán ló wà tí Islam ó pè wá sí àkíyèsí ẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé ká tún tọ́jú gbàpamọ́, kì í ṣe pé kí a gbé ẹ̀tọ́ fẹ́lẹ́tọ́ nìkan ní jẹ́ àmánà. Ohun tí wọ́n gbé fún wa pé ká tọ́jú, báwo ni ò ṣe ní bàjẹ́ lọ́wọ́ wa, tó já sí pé ìgbà tó ń tàn wá nídìí á ni pé ìbàjẹ́ ìlà wa gbé fún. Tí yẹn bá ṣe bẹ́ẹ̀ pàpà, ó ti jàmbá àmánà. O gbọ́dọ̀ tọ́jú nǹkan oní nǹkan tó tọ́jú sí ẹ lọ́dọ̀, o gbọ́dọ̀ bójútó, gbọ́dọ̀ fi àkíyèsí sí i, o gbọ́dọ̀ ní àkíyèsí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ní àkíyèsí àwọn nǹkan ní ìtiwọ́ náà tí ò ṣe ní bàjẹ́ kó tó gbé fún nǹkan. Àmánà ni. Àmánà tí à ń pè ní gbàpamọ́ tí wọ́n fi ṣọ́ wa, tá ń pè ní ìfọkàntán lórí nǹkan tí wọ́n fi sí wa lọ́dọ̀, ó kó gbogbo ìgbésí ayé ẹ̀dá jọ. Ìgbésí ayé ẹ̀dá fúnra ẹni ní ẹnì kọ̀ọ̀kan wa náà ló jẹ lógún. Bákan náà, ìgbésí ayé ẹ̀dá níbi ẹ̀sìn ẹ̀, ìgbésí ayé ẹ̀dá láwùjọ àwọn ẹbí ẹ̀, àwọn fámìlì ẹ̀, a nídìí àmánà. Ìgbésí ayé yàn níbi iṣẹ́ tó gbà, gẹ́gẹ́ bá ṣe sọ síwájú, a nídìí àmánà. Bákan náà, láwùjọ ìbálòpọ̀ gbogbo wa papọ̀ síra wa, a nídìí kí a fi ọkàn tara wa, a nídìí ní ìfọkàntán síra wa, a nídìí ìwà ìfọkàntán ni láwùjọ. Bákan náà, a gbọ́dọ̀ jẹ́ olùfọkàntán gẹ́gẹ́ bí ọmọ ìlú rere. Gẹ́gẹ́ bí ọmọ ìlú rere, a gbọ́dọ̀ jẹ́ olùfọkàntán sí ìlú wa. Ìlú wa gbọ́dọ̀ mọ̀ wá lẹ́ni ìfọkàntán. A gbọ́dọ̀ bà àwọn dáadáa ìlú náà jẹ́. A gbọ́dọ̀ ṣe sábàbí ìba ìlú náà jẹ́, ìkó ìlú náà sí inú rẹ̀wẹ̀sì àbí inú ìṣòro. Gbogbo àwọn ìgbésí ayé ẹ̀dá náà ni ìfọkàntán ó kó jọ. Kò yọ ẹnìkan lẹ̀. Gbogbo wa náà la nídìí ìfọkàntán, gbogbo wa ló jẹ́ lógún. Kò sí ìyàtọ̀ láàrin adájọ́ níbi ká ní ìfọkàntán àtẹni tá à ń dájọ́ lé lórí. Aláṣẹ ó gbọ́dọ̀ ní ìfọkàntán, ẹni tá à ń pàṣẹ lé lórí ó gbọ́dọ̀ ní ìfọkàntán, ó gbọ́dọ̀ jẹ́ ní ìfọkàntán. Ẹni tí ń rọ nǹkan gẹ́gẹ́ bí ẹni tí ń ṣiṣẹ́, oníṣẹ́ ọwọ́ tí ń rọ nǹkan, ó gbọ́dọ̀ ní ìfọkàntán. Bákan náà ni oníṣòwò, ó gbọ́dọ̀ jẹ́ ní ìfọkàntán. Àwọn tí ń ta nǹkan àbáwọn tí ń ra nǹkan lọ́dọ̀ ẹ̀, wọ́n gbọ́dọ̀ ní ìfọkàntán sí i.
Àbáwọn tóun náà ń ta nǹkan fún wọn gbọ́dọ̀ ní ìfọkàntán sí i. Oníṣòwò gbọ́dọ̀ jẹ́ onífọkàntán lọ́dọ̀ àwọn oníbàárà yìí. Òṣìṣẹ́ gbọ́dọ̀ ní ìfọkàntán níbi iṣẹ́ tó ń ṣe. Kódà kó yọ àgbẹ̀ sílẹ̀, àgbẹ̀ gbọ́dọ̀ ní ìfọkàntán níbi iṣẹ́. Kò sí yàtọ̀ níbi ìní ìfọkàntán láàárín ọlọ́rọ̀ àti mẹ̀kúnnù. Gbogbo wa náà la nídìí ìfọkàntán. Tálákà nídìí ìfọkàntán, bákan náà ni ọlọ́rọ̀ ó gbọ́dọ̀ jẹ́ ní ìfọkàntán, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a ní ìfọkàntán sí. Kò sí yàtọ̀ láàárín ọkọ sí ìyàwó, láàárín ọkùnrin sí obìnrin. Gbogbo wa ni, gbogbo èèyàn pátá ló jẹ́ lógún. Ìwà tó dáa ni, kódà àṣírí ìgbàlà ni láyé ń bí tá a wà àti ní gbangba alikiyama. Tí bá ń bẹ láwùjọ kan, àwùjọ náà yóò máa nífọ̀kànbalẹ̀, àwùjọ náà yóò máa dáa, wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn. Ṣùgbọ́n tó bá sọ̀kalẹ̀, ìwà àbàjẹ́ àbí ẹ̀rú àbí ìwà jàǹbá tí ń jẹ́ àtoríkòdì ìfọkàntán tó bá ṣubú sáàrin àwùjọ kan, yóò sì fọ́ àwùjọ náà, yóò bà àwùjọ náà jẹ́. Bí ìfọkàntán ṣe ń tún ṣe náà ni jàǹbá ṣe ń bàjẹ́. Ọlọ́run má ṣe wá ní oníjàǹbá, má ṣe wá láláì ní ìfọkàntán. Ìwà yìí, gẹ́gẹ́ bá ṣe ń sọ̀bọ̀, gbogbo àwa tá a jẹ́ ọmọ ìlú tá à ń pè ní àwọn population, gbàṣọ́ ni olùṣọ́ ni wá, anita ẹni àfiṣọ́ ni là á ṣe lọ́dọ̀ àwọn aláṣẹ ìlú, lọ́dọ̀ àwọn olórí ìlú, lọ́dọ̀ àwọn ọba ìlú. Aláṣẹ ni wá, aláṣẹ, àwọn aláṣẹ wa olùfọkàntán ni wọ́n jẹ́ lórí wa. Wọn ò gbọ́dọ̀ gbé ìlú tà, wọn sì gbọ́dọ̀ kó ìnira bá ọmọ ìlú. Á bi wọ́n léèrè báwo ni wọ́n ṣe darí wọn sí, báwo ni wọ́n ṣe dà wọ́n jẹ̀ sí. Kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo ayé náà ni adaranjẹ, gbogbo yín náà ni àwọn èèyàn ń bẹ, àwọn ẹ̀dá ń bẹ lábẹ́ yín tí ẹ̀ ń dà wọ́n jẹ. Á padà bí yín léèrè báwo lẹ dà wọ́n jẹ sí, báwo lẹ ṣe rí wọn gbà. Bákan náà, ẹ̀sìn lọ́dọ̀ àwa onímọ̀, lọ́dọ̀ àwọn àfáà, lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, àmánà ní lọ́rùn wọn. Báwo lẹ̀sìn ò ṣe ní bàjẹ́, báwo lẹ̀sìn ò ṣe máa jẹ́sìn lọ títí lọ gẹ́gẹ́ bọ́lá bá ṣe gbé kalẹ̀ tẹ́sìn ò ṣe ní bàjẹ́, báwo ni Islam ò ṣe máa ga sí, báwo ni Islam kò ṣe ní rẹ̀yìn, báwo làwọn èèyàn ó ṣe gbẹ́sìn yìí, báwo la ṣe fi ìmọ̀ ẹ̀sìn fi yéèyàn, àmánà ní lọ́rùn wa. Ọlọ́run sọ pé walawla nafaru min kulli firqatin minhum ta'ifatun liyatafaqahu fi ddin wa liyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Tá a bá ti rí àwọn apá kan nínú àwọn èèyàn tí wọ́n ń jáde láti lọ wá ìmọ̀, tí wọ́n sì nímọ̀ ọ̀hún, tí wọ́n ń dé, tí wọ́n sì wá fi ń ṣe ìṣítí, tí wọ́n fi ń darí àwọn èèyàn sí ọ̀nà tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, tí wọ́n fi ń kọ́ wọn nímọ̀, tí wọ́n fi ń kọ́ wọn lẹ́sìn, tí ayé fi ń jẹ́ ayé, tí wọ́n fi gbélé ayé ró pẹ̀lú àwọn òfin tọ́lọ́run bá gbé kalẹ̀, kò bá dáa. Ǹjẹ́ àmánà ni ẹ̀sìn lọ́rùn wa gẹ́gẹ́ bí àfa? Àmánà ni ẹ̀sìn lọ́rùn àwa gbogbo mùsùlùmí. Báwo la ṣe máa ṣe tí ó ṣe ní bàjẹ́? Ṣíṣe déédéé àmánà ni. Gbogbo àwọn ohun tá à ń kà yìí, àyà Kùránì jẹ́rìí sí. A fẹ́ máa lọ wọnú súrà, wọnú hadith, kásìkò má bàa wá lọ sí wa. Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan yìí tá a mú wa, tá a fi sọ pé àmánà ìwọ̀ ni lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, náà ni Al-Kùránì jẹ́rìí sí, náà ni súnà Ànábì Muhammad jẹ́rìí sí. Ìtọ́ka ń bẹ ń bẹ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìpele kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀dá àti iṣẹ́ tá à ń ṣe, tí ń tọ́ka sí pé ọ̀rọ̀ yẹn ni a gbọ́dọ̀ ní ìfọkàntán. Déédéé ṣíṣe àmánà ni ní ọ̀rùn àwọn adájọ́ wa. Adájọ́ gbọ́dọ̀ ní ìṣedéédé, adájọ́ gbọ́dọ̀ ṣe déédéé níbi ẹjọ́ tí ń dá. Àmánà ni ẹjọ́ tí ń dá lọ́rùn ẹ̀, àmánà ni àwọn tí ń dájọ́ lé lórí, tí a sì padà bí báwo ló dájọ́ òun sí. Tó bá dáa tí ò bá rẹni mú láyé, ẹni tí ó bí ń bẹ náà kìyàmá. Ọlọ́run sọ fún wa nínú súrà àmánà kan náà, àyà tó tọ́ka sí tí ń pa wá láṣẹ pé ká ṣe àmánà, tọ́lọ́run fi pa wá láṣẹ pé ẹ ṣe àmánà, ẹ ní àmánà, ẹ ní ìfọkàntán, ẹ máa ṣe déédéé, ẹ máa ní ìfọkàntán síra yín, ẹ máa dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà. Àyà tọ́lọ́run bá fi sọ fún wa nígbà tọ́lọ́run bá sọ̀rọ̀ àyà náà ní bàdà bisimilahi Rahman rahim, inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha.
Inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha. Ọlọ́run bá yín, ọba mi, ọba gbogbo wa, ń pa yín láṣẹ ipe kí ẹ máa ṣe ìdápadà ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún àwọn tó bá ní. Níparí àyà ọ̀hún, ó ní wa idha hakamtum an tahkumu bayna an-nas bil adl. Ó ní wa idha hakamtum bayna an-nas an tahkumu bil adl. Tẹ́ bá sì ń dájọ́, ẹ bá jẹ́ adájọ́, tí wọ́n bá gbẹ́jọ́ wá bá yín, ẹ dájọ́ ní rere, ẹ dájọ́ déédéé, ẹ dájọ́ dọ́gbadọ́gba, bó ṣe yẹ, bó ṣe tọ́ láàrin àwọn èèyàn. Ǹjẹ́ ó jẹ́ adájọ́ lógún bó ṣe jẹ́? Kódà nígbà tí Ọlọ́run bá tún sọ fún ànábì ẹ̀ kan nínú àwọn ànábì Ọlọ́run, ànábì Daud, ó ní ya Daud, ya Daud, inna ja'alnaka khalifatan fil ard fahkum bayna an-nas bil haqqi wala tattabil hawa. Ẹ̀rẹ́ ànábì Daud, àwa la ṣe ẹ́ ní àrólé lórí ilẹ̀ táwọn yóò máa gbọ́rọ̀ wá fún, tó máa bá wọn yanjú ọ̀rọ̀ wọn, tó máa darí àwọn èèyàn, tó máa kọ́ wọn ní òfin Ọlọ́run lórí ilẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá gbẹ́jọ́ wá fún ọ, jẹ́ ẹni tí ó máa dájọ́ láàrin wọn pẹ̀lú òdodo àti déédéé. Má ṣe tẹ̀lé ìfẹ́ inú fi dájọ́, má ṣe torí ayé fi dájọ́, má ṣe torí afẹ́ ayé, ìfẹ́ inú, má ṣe torí ẹ̀ fi dájọ́. Ǹjẹ́ ìṣedéédéé níbi ẹjọ́ dídá, àmánà ni lọ́rùn adájọ́. Bákan náà, ìṣòdodo àmánà ni lọ́rùn agbẹjọ́rò tá à ń pè ní àwọn àfọ̀ká, àwọn agbẹjọ́rò. Ẹ̀yin náà wo ayé báyé ṣe lọ. Àwọn adájọ́ lé ní, àwọn agbẹjọ́rò lé ní, mí sọ gbogbo wọn, púpọ̀ nù wọn ayé wọ́n ti ba ayé jẹ́. Ẹnìkan ò ní wá ní ẹjọ́ kó rí pé òun jàre, aláre lòun, kó wá gbójúlé àrí ẹ̀ pé ń jàre tí n bá dé court, tí ò bá mẹ́sẹ̀, tí ò bá múra, kódà tí ò bá tún náwó, àárẹ̀ yóò dẹ̀bi mọ́ lọ́wọ́. Lórí báyìí, Al-Qur'ani pè wá sí ìṣedéédé, ìní àmánà ní gbogbo iṣẹ́ tá à ń ṣe. Kódà aláàárẹ̀, àmánà ni lọ́rùn dókítà tó fẹ́ wòsàn. Ẹni ohun àfiṣọ́ ni ẹni àfiṣọ́ alá, ẹni àfiṣọ́ oní, ẹni àfiṣọ́ dókítà tí ń wo nìsan ni. Nǹkan kan ò gbọdọ̀ ṣe, ó gbọdọ̀ ní àbójútó rẹ̀ ní pípé báwo ni ó ṣe lálàáfíà. Bọ́ bọ́já sí pé àlàáfíà Ọlọ́run bá ló ní, àmọ́ ó gbọdọ̀ jẹ́ sábàbí tí ó fún aláàrẹ̀ ní àlàáfíà. Bákan náà, ọmọ akẹ́kọ̀ọ́, yálà ọmọọṣẹ́ ìkọ́ṣẹ́ ọwọ́ ni, yálà ọmọlékéwú ni, yálà ọmọléèwé ni, kọ́ga akẹ́kọ̀ọ́, olùkọ́ kó mọ̀ pé ọmọ ni àmánà ní lọ́rùn òun. Báwo lòun ṣe kọ́ lẹ́kọ̀ọ́, bí wọ́n ṣe kọ́ òun náà tóun mọ̀, báwo lòun ṣe ṣe sùúrù pẹ̀lú ẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ yìí, báwo lòun ṣe fi ìwà rere fi kọ́, àmánà ni. Bákan náà, àwa ọmọ, àmánà ni wá lọ́rùn àwọn bàbá wa, àmánà làwọn ọmọ wa ń ṣe lọ́rùn àwa bàbá. Àmánà ni gbólóhùn tí olúwe ìròyìn tó fẹ́ máa sọ àbí tó máa tẹnu ẹ̀ jáde bọ́ sí àwọn tí ń wò, àwọn tí ń gbọ́rọ̀ ẹ̀ nínú tẹ́lì ni àbí nínú rédíò. Torí pé gbà tí wọ́n lọ di tẹ́lì, tí wọ́n lọ sí tẹ́lì láti gbọ́ ìwé ìròyìn, láti gbọ́ kí ló ń ṣẹlẹ̀ nílùú, kí ló ń ṣẹlẹ̀ ní ọjọ́ tèní ní àkókò yìí, wọ́n ti fi ọkàn tán olúwe ìròyìn. Jẹ́ olúwe ìròyìn ẹni ìfọkàntán ni níbi gbogbo gbólóhùn tó máa jáde. Ohun tó ṣẹlẹ̀ ló gbọ́dọ̀ sọ, èyí tí ò bá rí, tí ò bá mọ̀, tí ò bá rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sọ jáde. À ń ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí ká fi lè mọ̀ pé kò síbi tí àmánà kò wọ̀ nínú àwọn ṣe sí wa, kò síbi tí a nídìí àmánà nínú àwọn iṣẹ́ tá à ń ṣe. Ní ìfẹ́yọ́rọ̀ tìǹà, àmánà ìlú wa, ìlú wa, àmánà ní lọ́rùn gbogbo ọmọ ìlú. Báwo ni ó ṣe ní bàjẹ́? Báwo la ṣe ní bàlú náà jẹ́ níbi ìmọ́tótó tí ìjọba bá ń ṣe akitiyan tiwọn lórí kílù lè dáa? Báwo làwọn ọmọ ìlú ọ̀ṣẹ́ ní máa bàjẹ́ nígbà táwọn ìjọba bá la títì fún wa, tí wọ́n bá gbé àwọn iná orí títì, iná làǹpàdé àbí bẹ́ẹ̀ kọ́, àwọn iná míì tàbí ń taná, tí àwọ̀ kan bá wá dé táwa ń ba àwọn dúkìá wa jẹ́, tá a là ń ba dúkìá ìjọba jẹ́? Nígbà tí ìjọba bá la kànífò àbọ̀lẹ̀ ń pè ibi tó mi bá ń gba lásìkò òjò, lásìkò ọ̀gbàrá òjò, tójò fi máa lọ déédéé tí a ní rí omi yálé àgbàrá ya ṣọ́ọ̀bù, táwa kan tá a sì wá lọ kó àwọn gbàǹtí, àwọn ilẹ̀, àwọn nǹkan tí ó jẹ́ kí tí ò ní jẹ́ kó tí ó dínà omi tómi ò ní lọ, táwa da sínú kànífò yẹn tí omi ò ní lọ mọ́, ká mọ̀ pé àmánà lọ́rùn wa. Bẹ́ẹ̀ nìkan bá rí wa, Ọlọ́run bá rí wa. Bó ṣe jẹ́ ìwọ̀ lọ́rùn ìjọba pé kí ìjọba kó tún ìlú ṣe fọ́mọ ìlú, kó sì jẹ́ kí ìgbésí ayé ìrọ̀rùn kó máa wà fọ́mọ ìlú, bẹ́ẹ̀ náà ni àwa ọmọ ìlú a gbọ́dọ̀ jẹ́ irinṣẹ́ dáadáa, a gbọ́dọ̀ jẹ́ alátìlẹ́yìn fún àwọn ìjọba wa. Alátìlẹ́yìn báwo ni ìlú wa ó ṣe dé ìlú kan tí ó ní àpèjúwe rere.
Tá à náà gbàdúrà náà. Ẹ̀yin ọmọ yanu Islam, àyà tí Ọlọ́run bá ó fi wá sọ̀rọ̀ fún wa, ó ní falyu'addi alladhi utumina amanata, falyu'addi alladhi utumina amanata. Gbogbo oníṣẹ́ kọ̀ọ̀kan, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tọrọ yìí kàn tí iṣẹ́ tó tí wọ́n fi ọkàn tán lé lórí ọba ṣubú sí i lọ́dọ̀, yálà ẹ̀sìn wa ni ká ṣe bó ṣe tọ́, yálà àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́rùn wa ni, falyu'addi alladhi utumina amanatahu. Wọ́n rí wa ní olùfọkàntán, wọ́n fọkàntán wa ni wọ́n fi gbéṣẹ́ ní fún wa, wọ́n fi gbé iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ni wọ́n fi gbé àwọn responsibility tó jẹ́ ojúṣe, wọ́n fi gbé fún wa pé ẹ ṣe. Ǹjẹ́ falyu'addi alladhi utumina amanata walyattaqillaha rabbah. Kò sí nǹkan tí ó lè jẹ́ kí a ní àbójútó níbi àwọn ìfọkàntán àti àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ àti àwọn òfin tọ́lọ́run bá ní ká wá ṣe bí ba ṣe pé ìbẹ̀rù Ọlọ́run bá. Falyu'addi alladhi utumina amanatahu. Kó lè kálukú wa, kẹ́nìkọ̀ọ̀kan wa kó bójú tó ohun tí wọ́n fi ṣọ́, ohun tó gbà pamọ́ látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ àwọn èèyàn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Iṣẹ́ tí wọ́n pè wá sí nígbà táwọn wáṣẹ́ tí wọ́n recruit wa, ìpè lágbájá, ṣó lè ṣiṣẹ́ yìí? Ah, mo wà apt láti ṣe, mo dángájá níbi iṣẹ́ ọ̀hún tí wọ́n gbéṣẹ́ ọ̀hún fún wa. Ká mọ̀ pé iṣẹ́ tá a gbà ní àmánà ní lọ́rùn wa. Iṣẹ́ tá a bá lè ṣe náà ní ká gbà, èyí tá a bá lè ṣe ká filẹ̀, ká mọ̀ pé a lè ṣe déédéé, a lè pójú owó níbi iṣẹ́ ní ká filẹ̀, torí pé ohun tí wọ́n bá padà bí wá lérí ẹ̀ ni a padà jíṣẹ́, wọ́n padà bí wá lórí àwọn iṣẹ́ tá a ṣe, báwo la ṣe gbà. Ká mọ̀ pé àmánà níṣẹ́ wa tá à ń ṣe. Àyè bẹ́ẹ̀ kọ́, wọn ò pè wá síbi iṣẹ́, àwa náà la yanṣẹ́ kan láyò nínú àwọn iṣẹ́, àyanṣẹ́ ní láyò fúnra wa, àníṣẹ́ báyìí ló wù wá ṣe, a sì gbaṣẹ́ ni, à ń ṣiṣẹ́ ni, a fi ń ṣe àǹfààní fáwùjọ. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe tí wọ́n bá mọ̀ wá mọ̀, ká ṣiṣẹ́ ni, ká jẹ́ kí iṣẹ́ ni kó dáa. Kódà nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa pé inna Allaha yuhibbu idha amila al-abdu amalan an yutkina. Inú ọlọ́ba máa dùn, inú ọlọ́ba máa dùn, ọlọ́ba máa dé, a máa ṣe dánsákì ẹrú tó já sí pé nígbà tí a bá gbéṣẹ́ fún un, àbóhùn náà ló ń ṣiṣẹ́ kan, ó ṣiṣẹ́ ni ó yẹ kóró, ó ṣiṣẹ́ ni dáadáa, a máa jẹ́ sábàbí ìdùnnú Ọlọ́run, ìnífẹ̀ẹ́ sí ẹrú. Ọlọ́ba máa nífẹ̀ẹ́ sí ẹrú látara iṣẹ́ tó bá ṣe nígbà tí iṣẹ́ náà bá dáa. Èyí fi ń jẹ́ sí pé tí ẹ̀dá bá gbaṣẹ́ tí ò bá ṣe dáadáa, tó sì lè ṣe dáadáa, tó ṣe pé ẹ sá ṣe kó lọ́lẹ̀ kémi kí n gbowó tèmi, ọba dáa fún ẹni tá a ṣe fún ọ dáa fún, tí ò bá dáa fún kò dáa fún náà nìyẹn, kó mọ̀ pé ìbínú Ọlọ́run bá lónìí tọ̀hún wá, tó pé ó ti ba àmánà jẹ́, ó ti jàǹbá àmánà. Náà ni ọ̀kan náà sábẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí orúkọ rẹ̀ ń jẹ́ Abidhar aw Abudhar, èyí tó bá wẹ̀ kó sọ. Abuzar ní ọjọ́ kan Ànábì ń wá àti ó fẹ́ fi ẹnìkan ṣe aláṣẹ ní agbègbè kan nínú àwọn ìlú tí Islam pàṣẹ sí. Ó fẹ́ gbé aṣojú Islam lọ́bẹ̀ tí ó máa jẹ́ aṣojú Islam nílùú náà. Abuzar wá súnmọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam yastamiluhu, ó ń tọrọ rẹ̀ pé sọmí di ẹni tí ṣe mí lẹ́ni tí ó wà nípò yẹn, gbéṣẹ́ rẹ̀ fún mi. Ànábì wa sọ fún un pẹ̀lú gbólóhùn ẹ̀ pé akhadha mankibahu radiyallahu anhu. Ànábì fọwọ́ sí rí èjìká Abuzar lẹ́ni tí ń fi ìfẹ́ hàn, ìfẹ́ tó ní sí i, lẹ́ni tí ń sọ fún un pé kì í ṣe pé mo kórìíra ẹ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kì í ṣe pé mo fi kórìíra ẹ. Ó gbé ọwọ́ lé Abuzar léjìká, ó wá sọ fún un pé yá Abadar, ó Abadar, eré Abuzar, innaka da'if. Wàláhi Abuzar, mo rí ẹlẹ́ni tó lẹ sí iṣẹ́ tó ń wà ní, iṣẹ́ tó fẹ́ ṣe ní ọlẹ́ ò lè ṣe. Wa innaha amana, iṣẹ́ ni Ihun à ń fọkàn tán lé lórí ni, àmánà ni, gbàpamọ́ ni, ihun tá a bì ní lórí ẹ̀ ni. Ihun tó bá ṣe tán, á padà bí ẹ báwo ló ṣe gbà, báwo ló darí iṣẹ́ ẹ̀ nígbà. Tá a fi sọ pé gbogbo iṣẹ́ tẹ́nìkan bá ṣe náà ni wọ́n padà bí báwo ló ṣe ṣe gbà. Gbogbo ẹni tá a darí, àwọn tí ń bẹ lábẹ́ àṣẹ wa, báwo la darí wọn gbà, wọ́n padà bí wa lórí ẹ̀. Ànábì wa sọ bẹ́ẹ̀ fún pé innaha amana, àmánà ní iṣẹ́ òun tó òun sì rí ẹ pé ẹni tí yóò lè ṣe ó kójú òṣùwọ̀n láti ṣe òun. Wa innaha yawmal qiyama khizyun wa nadama. Kò tán sáyé nìkan o, kì í ṣe pé tó bá ṣe dáadáa wọ́n sọ̀rọ̀ ẹ̀ láyé pé ọba iṣẹ́ jẹ́ kò ṣe náà dáadáa láyé, kò tán síbẹ̀ o. Innaha khizyun wa nadama yawmal qiyama. Kódà ìyẹpẹrẹ ni, ìtìjú ni níjọ́ gbèdé alkiyama. Kódà àbámọ̀ ní fẹ́ni tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, tí ò ṣiṣẹ́ kó pójú owó, tí ò ṣiṣẹ́ bí iṣẹ́, àbámọ̀ ní fún níwájú Ọlọ́run pé kí ló dé tí mo bá ṣe yìí tí ń ṣe, kí ló dé tí mo ti fi ṣẹ́ ilẹ̀. Èrè Abuzar, má bójú wo ṣẹ́ ni, má nàgà wo ṣẹ́ ni, má ní ojú kòkòrò láti ṣẹ́ ni. Àwọn iṣẹ́ mi tó lè ṣe, tó lágbára láti ṣe, òun ni kò ṣe. Ànábì wa sọ pé illa man akhadhaha bihaqqiha, ẹni tí kò ní problem náà lẹ́yìn tó gbaṣẹ́ pẹ̀lú ẹ̀tọ́, tó ṣe pẹ̀lú ẹ̀tọ́ ẹ̀, tí ó ṣàbòsí, tó sì ṣe tó yọ kóró, òun náà ni kò ní problem, kò ní wàhálà kan, kò ní ìbanilẹ́jọ́ kan níwájú Ọlọ́run. Wa adda alladhi alayhi fiha, ihun tí wọ́n ń tọrọ lọ́dọ̀ ẹ̀ láti ṣe tó jẹ́ ọ̀rọ̀ yẹn fún un láti ṣe nínú lórí iṣẹ́ náà, nínú iṣẹ́ náà ó ṣe, onítọ̀hún ni ò ní wàhálà. Àmọ́ gbogbo ẹni tó bá kùnà níbi iṣẹ́ kan, tó sì já sí pé òun gangan ni sábàbí ìkùnà ni, tó pé yálà ó rí pé òun pójú òṣùwọ̀n ni, nígbà tó bá gbé ṣùgbọ́n fún ẹ, tó bá mọ̀ pé iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ mi, báwo ló ṣe gbàṣẹ́ òun? Nítorí bẹ́ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run bá dọ̀ wá. Èèyàn wọn yàrá Islam, gbogbo èèyàn lé olùgbọ́ wa níbikíbi tá a ti wà, àmánà kò fi ibìkan lẹ̀ gẹ́gẹ́ bí ohun tá a sọ, kò yọ iṣẹ́ kan lẹ̀, kò sì yọ ẹnìkan lẹ̀, kò yọ ìṣesí kan lẹ̀ nínú àwọn ìṣesí wa nínú ìgbésí ayé wa. Kódà níbi pípàtàkì àmánà, Ọlọ́run bá yan, ó yin ọ̀kan náà màlẹ́kà ẹ̀ bọ́fẹ́ gbogbo náà ní àmì, ó yin màlẹ́kà Jibril tó já sí pé òun ni òjíṣẹ́ láàrin Ọlọ́run sí àwọn ànábì. Ọlọ́run bá yìn, ó ní innahu laqawlu rasulin karim dhi quwwatin inda dhil arshi makin muta'in thamma amin. Níbi ìwà yìí bó ṣe yáàyè tó, bí ìwà yìí ṣe pàtàkì tó, bí ìwà yìí ṣe jẹ́ ìwà kan tó yẹ pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù. Nígbà tí ń ròyìn ànábì màlẹ́kà Jibril alayhi salatu wasalam, ó ní innahu laqawlu rasulin karim, ọ̀rọ̀ òjíṣẹ́ kan tó jẹ́ alápọ̀nlé ni náà ni Alukur'an. Wọ́n ṣàfihàn Alukur'an sí Jibril nítorí pé kí ni òun ní fi jíṣẹ́, òun là ń fi rán. Innahu laqawlu rasulin karim dhi quwwa, alágbára ni, inda dhil arshi makin, kódà ẹni tó nípò ni ní ọ̀dọ̀ ọba tó ní ọ̀gá aláṣẹ, onípò ni, onípò ńlá, onígrat, onípò ńlá lọ́dọ̀ ẹ̀. Dhi quwwatin inda dhil arshi makin muta'in thamma amin, ẹni táwọn màlẹ́kà tó ń bẹ ní sánmà ń tẹ̀lé ni, olùtẹ̀lé àwọn màlẹ́kà ni ní sánmà, àwọn màlẹ́kà gbà fún Ọlọ́run tó ní thamma amin. Kò tán síbẹ̀, kódà olùfọkàntán ni Jibril ṣe lórí iṣẹ́ tá a fi rán, kì í dínkù, bẹ́ẹ̀ sì ni kì í dínkù, bẹ́ẹ̀ sì ni kì í fi kún, kì í lékún, kì í sì dínkù. Bákan náà, níbi pàtàkì àmánà, Ọlọ́run fi ròyìn àwọn mùmíní, àwọn ẹni ẹ̀ṣánú àwọn mùmíní. Ọlọ́run fi ìròyìn àmánà, ó fi ìròyìn wọn, ìròyìn ìgbàpamọ́, ìfọkàntán yìí, ó jẹ́ ìròyìn kan tó jẹ́ kókó tí Ọlọ́run bá fi ṣe ìròyìn àwọn ẹni ẹ̀ nínú àwọn mùmíní òdodo. Tá a bá lọ Suratul Mu'minun, nígbà tó sọ pé qad aflahal mu'minun, wọ́n mà ti jèrè o. Àwọn ta ni? Àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́. Ó bẹ̀rẹ̀ sí ròyìn àwọn iṣẹ́ wọn, àwọn ìṣesí wọn, àwọn ìṣesí wọn láì ní fọ̀rọ̀gù. Nínú àwọn ìròyìn tó fi ròyìn wọn, ó ní walladhina hum li amanatihim ra'un, walladhina hum li amanatihim wa ahadihim ra'un. Àwọn tó já sí pé wọ́n máa ṣe àkíyèsí, wọ́n á sì máa ṣọ́ àwọn gbàpamọ́, àwọn àdéhùn tó ń báyàn ṣe, wọ́n máa ṣí kàlùkáwà ní. Bákan náà, àwọn àmánà tá ń jẹ́ gbàpamọ́, àwọn tá a fi ṣọ́ wọn, wọn yìí ṣe jàǹbá ẹ̀, wọ́n máa ṣọ́, wọ́n á sì máa dá padà fáwọn tó bá ní ní àkókò tí wọ́n bá nídìí ẹ̀. Yálà yìí tó jẹ́ tọ́lọ́run tí wọ́n bá Ọlọ́run bá ṣe pinnu lé lórí ni, àbí láàrin wọn sáwọn ẹ̀dá ẹgbẹ́ wọn. Ọlọ́run ròyìn wọn bẹ́ẹ̀, ó fi ròyìn wọn. Ńgbà tó fẹ́ parí àyà náà, ó ní ulaika humul warithun alladhina yarisuna al-firdaus. Àwọn gangan, àwọn làwọn tí yóò jogún àlìjánná first class, àlìjánná tó jẹ́ pàpín gírádì àlìjánná. Ẹ wo ẹ̀san tó náà fẹ́ san àwọn ọmọ náà.
Ẹ̀san tọ́lọ́run fẹ́ san àwọn ọmọ náà, àwọn tó jẹ́ pé wọ́n ní ìfọkàntán, ó ní kì í ṣe àlìjẹ́nà kíákíá o, kì í ṣe àlìjẹ́nà ọwọ́ sàlẹ̀ o. Ulaika humul warisuna alladhina yarisuna al-firdaus. Àwọn náà ni àwọn tó jẹ́ sí pé wọ́n ó jogun al-firdaus, hum fiha khalidun. Kò tán síbẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kánrin kése. Àmánà nù níbi pípàtàkì àmánà. Kódà níbi pàtàkì àmánà tí à ń sọ yìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn anábì nínú sífà wọn, sífàtìlàmbíyà, tí a fi mọ̀ pé anábì lélẹ̀, wọ́n ní àwọn wà kan tí àwọn afá kà pé ó di dandan kárí lára àwọn anábì. Nínú àwọn wà mẹ́fà yìí, òun náà ni àmánà, àsíríkù mbẹ́mbẹ́, ìṣòdodo, àmánà, àrísìn, tẹ̀bílíkì rìsàlà, àmánà ìní ìfọkàntán tó pé wọ́n gbọ́dọ̀ jẹ́ olùfọkàntán lórí iṣẹ́ tọ́lọ́run bá fi rán wọn, tí wọ́n gbọ́dọ̀ ṣe jàǹbá iṣẹ́ ni, iṣẹ́ ni gbọ́dọ̀ lọ tààrà lọ bá àwọn àlìhùmọ̀ wọn. Ẹ̀rí ẹ bá lọ Suratu Shu'ara lápèjúwe, ẹ̀rí tí Anabi Nuh aleyhi salatu wasalam, ẹ̀rí anabi Lut aleyhi salatu wasalam, anabi Hud, anabi Salih, nínú aya nínú súra kan náà tí gbogbo wọn ń pèjọ wọn pé, tí wọ́n sọ fún wọn pé inni lakum rasulun amin, tí wọ́n bá ṣe wá sí fáwọn ọjọ́ wọn títí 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 tí wọ́n bá gbà pé àwa tẹ̀ ń wò yìí olùjíṣẹ́ Ọlọ́run ni wá, tí a jẹ́ umana, tá a jẹ́ olùfọkàntán, àṣejàmbá, a lè gbéṣẹ́ kan wá bá yín bí ìbá ṣe látọ̀dọ̀ Ọlọ́run, a lè sọ nǹkan kan fún yín bí ìbá ṣe pé ohun tọ́lọ́run bá ní kẹ́ ṣe. Inni lakum rasulun amin. Anabi Nuhu sọ, anabi Lutu sọ, anabi Sọ́ọ̀lì sọ, anabi Hudu sọ. Abatukuro mbẹ ẹ lọ́dọ̀ anabi Musa alayhi salatu wasalam. Nínú àwọn ìròyìn tí Musa ní, Musa ní àwọn ìròyìn tó dáa, tó jẹ́ ìròyìn ọmọkùnrin tó dáa tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ yẹn. Àmọ́ ìròyìn méjì kan bẹ tọ́lọ́run bá fi ròyìn ẹ̀ látẹnu ọ̀kan nínú àwọn ọmọbìnrin Shuaib alayhi salatu wasalam, abi radiyallahu anhu, abi rahimahullah. Èyí ó wà àlè ṣe ń bẹ àdúrà ni. Ìtàn yẹn bẹ ní Suratul Qasas, nígbà tí Musa dé Madian, ìlú tí ò dé rí, tó sá kó ní Misra nígbà tí Fìràwọ́nà fẹ́ pa, tó wá dé Madian tí ò mẹ́nìkan, tó wá fún àwọn ọmọbìnrin méjèèjì lọ́wọ́ níbi ẹran tí wọ́n kó wá ní odò láti lè fi fún àwọn ẹran lómi, tí bàbá wọn sì lọ́kùnrin tó pé àwọn méjì náà ni, tí ó gbìyànjú tó bá wọn fún wọn lómi lásìkò táwọn èèyàn wà nídìí omi, nídìí odò, táwọn èèyàn pọ̀ ńbẹ̀ pẹ̀lú ẹran wọn. Musa gbìyànjú pẹ̀lú agbára tó ní, ó jẹ́ káwọn ẹran ní mumi lásìkò tó yẹ, ó dá ẹran ní padà fún wọn, wọ́n gbé ẹran lọlé. Bàbá ní kí ló dé tẹ́ lásìkò yìí? Wọ́n ní à báyìí kàṣà báyìí kàwòdì, abá arákùnrin kan pàdé, òun lọ́rọ̀ lọ́wọ́. Bàbá sọ fún wọn pé ọ̀kan nu yín kọ́ lọ bá wa pé ká san lẹ́sàn-án iṣẹ́ tó ṣe. Ẹ̀rí ó wá lọ pé Musa, ó ní inna abi yad'uka liyajziyaka ajra ma saqayta lana. Bàbá mi ń pè ọ́, ó ní kó wá, iṣẹ́ tó ṣe fún wa ó kún bàbá náà lójú, inú bàbá wa dùn, ó fẹ́ san ẹlẹ́sàn, ó fẹ́ récompense ẹ̀ lórí iṣẹ́ tí ó ṣe fún wa. Musa wa ń lọ, Musa wa dìde, arábìnrin wa ń lọ síwájú ẹ̀. Bó ṣe ń lọ, gẹ́gẹ́ bí àwọn afáwọn onítẹ̀síìrì ṣe sọ, atẹ́gùn wa ń fẹ́ aṣọ ẹ̀ tó fi bora, tó fi yínra, aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tó yẹ àwọn obìnrin fi ń bora yẹn, atẹ́gùn wa ń fẹ́. Musa wa ń rí, ó fẹ́ máa rí bí ẹ̀yìn ẹsẹ̀, ó fẹ́ máa rí bí ojúgun ẹ̀ sí ìtàn ẹ̀. Musa sọ pé arábìnrin dúró, bọ́ sẹ́yìn mi, èmi ń bọ̀ síwájú. Tí n bá ti ń lọ, tí n bá fẹ́ ṣìnà, máa sọ pé ọ̀nà náà kọ́nù, títí wọ́n fi délé. Nígbà tí wọ́n á dé ọ̀dọ̀ bàbá arábìnrin yìí, nígbà tí bàbá sọ pé èmi fẹ́ láti fún ẹ níṣẹ́ kan tó ṣe fún ọdún 8 àbí 10 tó bá wù ọ́, tí n fi fẹ́ ọ̀kan náà àwọn obìnrin mi tí n bẹ̀ fi ń fẹ́ fún ẹ. Ọ̀kan náà àwọn ọmọbìnrin náà sọ fún bàbá pé istajiruhu ya abati istajiruhu, bàbá mi, bàbá wa, gbà á ní òṣìṣẹ́ fún wa, gbà á ní òṣìṣẹ́ kó máa dẹran jẹ fún wa, kó máa bá wa ṣiṣẹ́. Inna khayra man istajarta alqawiyyul amin. Ẹ wò ròyìn ọmọ yìí sọ pé ẹni tó dáa jù tó yẹ kó gbà síṣẹ́ kó máa bá wa ṣiṣẹ́ nílé yìí, òun náà ní alágbára, gẹ́gẹ́ bí agbára tí a sọ tí Musa ní nínú ròyìn ẹ̀, ọ̀kan nìyẹn nínú ròyìn méjì tí ó fi rí ọwọ́ mú, tó sì fi rí ayé fi gbà á nílùú Madian lọ́dọ̀ Shuaib. Ẹlẹ́ẹ̀kejì náà ni ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ yìí, ìròyìn tá à ń sọ bọ̀ yìí, al-qawiyyul amin, olùfọkàntán ni. Bàbá wa ń bi ọmọ pé kí ló fà á, báwo ló ṣe mọ̀ pé olùfọkàntán ni? Ó ní bẹ́ẹ̀ ni bàbá, nígbà tí ó ní kí n lọ pè wá tí mò ń bọ̀ lọ́nà, iwájú ni mo wà, òun wà lẹ́yìn mi, atẹ́gùn wa ń jà, ó wá ń kó aṣọ kúrò ní ẹsẹ̀ mi, ó wá sọ fún mi pé kí n bọ́ sẹ́yìn, òun máa bọ́ síwájú. Tóun bá fẹ́ ṣìnà, kí tí òun bá fẹ́ ṣìnà, kí òun máa sọ fún òun pé ọ̀nà náà kọ́ nù. Ẹ̀rí bàbá ní òótọ́ ló sọ. Ẹ̀rí ìwà yìí ń jásí pé tíyàn bá níwà náà, àyè ó gbà níbikíbi tó bá ti dé, àwọn yóò máa nífẹ̀ẹ́ sí, torí pé kí ni àwọn èèyàn Mùsùlùmí wọn ni o, olùgbàgbọ́ òdodo wọn ni o, olùgbàfọ́lọ́hun wọn ni o, àbí àwọn ní aláìgbàfọ́lọ́hun tá a mọ̀ ní aláìmoore gèfèrí, gbogbo ẹnikẹ́ni ní fẹ́ láti lè máa bá olùfọkàntán ṣe. Kò sẹ́nìkan tá a bí ń gbé yà ṣé o fẹ́ máa bá olùjàmbá yẹn ṣe tí ó sọ pé ẹ ẹ olùjàmbá yẹn, ẹni tí ó máa ọ̀dàlẹ̀ yẹn mo fẹ́ máa bá ṣe. A lè rí kódà ẹni tí ò da gan fún rẹ̀, ẹni tí ò wúlò fún rẹ̀ ń fẹ́ máa bá olùfọkàntán yẹn ṣe. Ìwà tó dáa jù ni. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kí Islam tó dé, níbi pàtàkì àmánà, kò sí ohun tó fi jorí, kò sí nǹkan táwọn ará Mákà fi fẹ́ràn ẹ̀. Kódà bóyá bí lẹ́yìn ìgbà tí wọ́n bá padà wá bínú sí tí wọ́n gba tiẹ̀ lórí pé dáwà Islam tó gbédé, dáwà tawhid tó wá gbé wọdé, tó gbédé, tó fi ń jíṣẹ́, tó pé ìyẹn ló fi takò. Àmọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n mọ Ànábì Muhammad, kò sí nǹkan kan tí wọ́n fi nífẹ̀ẹ́ sí, kò sí nǹkan tó fi gbajúmọ̀ nílùú Maka. Wọ́n máa pè ní olódodo, olùfọkàntán. Ó gbajúmọ̀, ishtahara bil amana, ishtahara bil amana, ó gbajúmọ̀ pẹ̀lú ìròyìn amana. Wọ́n máa pè ní al-amin, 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 al-amin ni wọ́n máa pè Ànábì Muhammad, olùfọkàntán, olùfọkàntán. Tí a bá fẹ́ máa mú àpèjúwe ibi tí Ànábì ti ó ti rí àǹfààní ìfọkàntán tó ní, tí wọ́n ti gbà fánàbí lórí ìfọkàntán ẹ̀ nínú àwọn ìtàn lóríṣiríṣi. Wàláhì, alákọ̀ọ́kọ́ ìfọkàntán tí Ànábì Muhammad ní ló jẹ́ kí ìyàwó ẹ̀ kó tó di ìyàwó fún Khadija. Ìfọkàntán ẹ̀ ló jẹ́ kó pè pé a ẹ pé Ànábì fún mi, ẹ pé Muhammad fún mi, kó bá mi ṣòwò nínú owó mi, kó tó di bó di ìyàwó. Ìfọkàntán Ànábì Muhammad sallallahu alaihi wasallam níjọ́ tí wọ́n fẹ́ gbé Hajarul Aswad sí àyè tí ó yẹ nígbà tí wọ́n tún Kaaba kọ́, tí wàhálà dé láwùjọ àwọn ìdílé tí ń bẹ ní Maka, ẹ̀rí tí wọ́n á pẹnu pọ̀ sí pé ẹni tó bá jáde kó ní ilẹ̀kùn táwọn wò lọ́kọ̀ọ́kan yìí, tó bá wọlé, òun ni ó dájọ́ fún wa, tó yẹ pé ànábì ni. Wọ́n ní radinahu hukman hadha huwa sadiqul amin. Eléyìí ayọ́nu sí pé òun ni kó dájọ́ fún wa, ihun tí ń ṣe láàrin wa ní àwọ̀, òun ni kó bá yanjú ẹ̀, tó yẹ pé olódodo ni, ẹni fọkàntán ni. Ìwà yìí dáa. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà níbi àmánà tíyẹn bá ní? Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà níbi àwọn aburú tí ń bẹ níbi kíyàn má ní ìfọkàntán? Ìfọkàntán yìí, ọmọ yá wa ní Islam, ọ̀nà tó fẹ̀ ni, ilẹ̀kùn ẹ̀ fẹ̀, ó gbòòrò. Àmọ́ tá a bá fẹ́ sọ ní ṣókí, ó pín sí ọ̀nà mẹ́ta. Ìfọkàntán tí alákọ̀ọ́kọ́, òun náà ní ìfọkàntán ẹrú, ìfọkàntán Ọlọ́run sí ẹrú ẹ̀, ìní ìjẹ́ onífọkàntán fún lọ́dọ̀ Ọlọ́run níbi iṣẹ́ tí Ọlọ́run bá fi rán wa, gẹ́gẹ́ bí wọ́n ta sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. Èèyàn gbọ́dọ̀ jẹ́ amin lórí takalifu shari'iyya, àwọn tọ́lọ́run bá làbọ̀ wá lọ́rùn pé ká ṣe gẹ́gẹ́ bí àwọn nǹkan ẹ̀sìn wa, ìrun ni, zaka ni, hajj ni, àlùalá ni, gbogbo àwọn iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe inú ẹ̀sìn wa, a gbọ́dọ̀ ní fọkàntán, torí pé ohun tọ́lọ́run ní ká ṣe láyé nìyẹn. Ó fọkàntán wa, a ṣe àdéhùn pẹ̀lú ẹ̀ pé a ṣe tá a bá dáyé, tá a bá dáyé, tá a bá mú nǹkan mi ṣe tá a sin Ọlọ́run ba gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tó yẹ kí èèyàn ṣe fún ọ, kó fún ọba ẹ̀, àti jàǹbá ìfọkàntán tọ́lọ́run bá fọkàntán wa, ìfọkàntán Ọlọ́run bá sí wa àti jàǹbá ẹ̀. Lọ́lọ́run fi ń sọ fún wa náà Al-Qur'an pé inna aradna al-amanata ala samawati wal ardi wal jibal, inna aradna al-amanata ala samawati wal ardi wal jibal fa abayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insan innahu kana zaluman jahula. Dájúdájú àwa Ọlọ́run a gbé gbàpamọ́, a gbé iṣẹ́ tó tóbi tó jẹ́ iṣẹ́ tá à ń fọkàntán lé lórí, a gbé fún òkè, a gbé fún sánmà, a gbé fún ilẹ̀. Gbogbo wọn kọ̀, wọn ní àwọn ò lè ṣe, àwọn ò lágbára ẹ̀. Gẹ́gẹ́ bí wọn tá a sọ pé iṣẹ́ tá a bá gbé fún tá a bá lágbára, á kọ̀ ni pé mi mérité iṣẹ́ mi lè ṣe. Òkè kọ̀. A lè máa bèèrè pé báwo ló ṣe kọ̀ òkè máa ń sọ̀rọ̀ ni, sánmà máa ń sọ̀rọ̀ ni. Ọlọ́run bá mọ bí wọ́n ṣe ń negotiate pẹ̀lú Ọlọ́run. Negotiation láàrin Ọlọ́run ó yẹ Ọlọ́run tó yọ sọ fún wa pé wa in min shay'in illa yusabbihu bihamdihi walakin la tafqahuna tasbihahum. Gbogbo nǹkan kankan ló ní bó ṣe ń ṣe tasbihu ẹ̀, ló sì ní bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n o, ẹ̀yin ẹ̀ lè mọ̀ ohun tó Ọlọ́run sọ fáwọn àlìká mọ̀, èyí tó fi hàn wá nù pé òun gbé àmánà fókè, òun gbé fún sámà, òun gbé fúnlẹ̀, wọ́n kọ̀ pé àwọn ò lè ṣe. Àmọ́ òta ló tẹ́rígbà? Hamala hali insan. Àwọn èèyàn sọ pé àṣẹ sìn yìí, àwa sìn, ṣé wọ́n nìkan pé ká sìn wọ́n nìkan àá ṣe. Hamala hali insan, èèyàn gbà o. Wa ashfaqna minha, wọ́n ra bàbá wọ́n ṣe gbogbo ẹ̀ pé ẹgbẹ́ pé fún wa á ṣe. Ṣùgbọ́n o, innahu kana zaluman jahula, ọjẹ́ nìkan ẹ̀dá jẹ́ yẹn kan tó yẹ sí pé aláìmọ̀kan ni wá, alábòsí ni wá, alábòsí lèèyàn, aláìmọ̀kan sí ni wá. Ǹjẹ́ èyí tó tóbi jù nínú àmánà tó yẹ kí ẹrú ní kó ṣe, Àkọ́kọ́ àmánà tí ń bẹ ní gírádà àkọ́kọ́, tí ń bẹ ní ìpele àkọ́kọ́, òun náà ni àmánà Ọlọ́run ní ọ̀run wa. Àwọn iṣẹ́ Ọlọ́run lọ́run wa, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ẹ̀, wákàtí 5, ìjẹ́rìí pé kò sọ́ba kan àfi Ọlọ́run, ìsìn Ọlọ́run bá lọ́run nìkan ṣoṣo, ìmá wo orogún fọlọ́run, ìmá da nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run nínú gbogbo ohun tá à ń ṣe nínú ìbádà wa. Àmánà ni, àmánà ni ní ọ̀run wa tí a gbọ́dọ̀ ṣe. Lọ́lọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó fi sọ fún wa pé yá ayyuhal ladhina amanu, mo pè é tẹ́ láwọn gbọ́ Ọlọ́run bá gbọ́, la takhunu Allaha wa rasula, ẹ má ṣe jàǹbá Ọlọ́run níbi àmánà Ọlọ́run, ẹ sì má ṣe jàǹbá ànábì Muhammad níbi gbogbo ohun tó mú wá fún yín. Wa takhunu amanatikum, àwọn ìpinnu tẹ́ ẹ bá Ọlọ́run bá ṣe láàrin pẹ̀lú Ọlọ́run, ìpinnu tẹ́ ẹ bá Ọlọ́run bá ṣe, ìpinnu tẹ́ ẹ bá ànábì ṣe níbi pé á tẹ̀lé ànábì, ìwọ lá tẹ̀lé, àní tẹ̀lé ànábì kan, ìwọ lá tẹ̀lé ohun tó bá sọ fún wa, ẹ̀sìn tó bá sìn láfi sin Ọlọ́run. Wa takhunu amanatikum wa antum ta'lamun, tẹ́ ẹ sì mọ̀ pé tẹ́ ẹ bá jàǹbá àmánà kì í ṣe ohun tó dáa, tẹ́ ẹ sì mọ̀ pé ẹ ti bá Ọlọ́run bá ṣèpinnu, tẹ́ ẹ tó wá ń yapa pinnu. Eré eléyìí, eré àmánà ìlọ́run bá sọ sí jù, òun ní ìpele àkọ́kọ́ nínú àmánà. Ìpín ẹlẹ́kejì nínú àmánà, òun náà ni àmánà àwa èèyàn síra wa, ẹrú sẹ́rú, èèyàn sí èèyàn. Níbi kíni? Níbi àwọn ẹ̀tọ́, àwọn ìwọ̀ tí ń bẹ lọ́rùn ara wa síra wa, àwọn gbàpamọ́, àwọn nǹkan oníǹkan tí ó jẹ́ ń bẹ ní kí àwa, báwo la ṣe dá padà fún. Èyí ń bẹ láàrin àwa ìséyàn, ń bẹ nínú pé gbogbo ihun tá a fi ṣọ́ ni. Bákan náà, ẹni tí àwọn tí ń bẹ lábẹ́ àṣẹ wa, ọmọ ìlú lábẹ́ ọ̀gá ìlú. Bákan náà, bàbá alé, àwọn ọmọ ilé lábẹ́ ìyá alé, ilé ní ìkíyà ẹ̀, gbogbo ètò ilé ní ìkíyà ìyá alé, ọ̀gá abiṣẹ́, àwọn ọmọ iṣẹ́, báwo ló ṣe ń darí wọn sí, àwọn ọmọ iṣẹ́ lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ń ṣe gbà pẹ̀lú wọn. Àmánà ní gbogbo àwọn nǹkan tá a wí lọ́rùn wa. Torí hadith tó sọ, ó ka gbogbo ẹ̀ délẹ̀, ó ní kullukum ra'in wa kullukum mas'ul an ra'iyatihi. Gbogbo yín náà ni aṣíwájú adaranjẹ, gbogbo yín láti bí nípa báwo lẹ ṣe da àwọn tí ń bẹ lábẹ́ yín jẹ, bó ṣe ń dárúkọ ọkọ, ní ń dárúkọ ìyàwó, ní ń dárúkọ ọ̀gá àlù. Ẹ̀rí, èyí ni ìpín ẹlẹ́kejì nínú ìpín tí àmánà tó sí, níbi ìpín tí àmánà pín sí, níbi ìpín tí ìfọkàntán ni níbi tó pín sí. Ìpín ẹlẹ́kẹta, ẹ̀yọ́ ọmọ yàrá ní Islam, òun náà ni àmánà ẹ̀dá fún rẹ̀. Ìkẹ́ ẹ̀dá pàpà kó ní àmánà fún rẹ̀, kó ní àmánà lórí gbogbo ohun tọ́lọ́run bá fi kẹ́ ẹ̀, kó jẹ́ àmín lórí gbogbo ohun tọ́lọ́run bá fi kẹ́ ẹ̀, àmín lórí dúkìá tọ́lọ́run bá fún, kó má lò síbi tí ò dáa, àmín lórí àwọn ẹ̀yà ara tí ń bẹ fún, ẹ̀yà ara ẹ̀, kó má fọwọ́ ẹ̀ ṣekúṣe, kó má fojú ẹ̀ wòkíwò, kó má fẹsẹ̀ rìnrìn kúrin, kó má jókòó níbi tí ò ti da, kó má sọ̀rọ̀ tí ò da, kó má fẹnu sọ̀rọ̀ kọ́rọ̀ tí ò da sẹ́yìn, kó má ṣe ìkómi ẹ̀nà ìsọ̀rọ̀ èèyàn níbàjẹ́ káàkiri, kó má máa bẹ̀yẹ̀ jẹ́ káàkiri. Gbogbo àwọn kíní tọ́nà bá fún wa yìí, àmánà ni. Wọ́n bí wa, wọ́n ní kullu zalika anhu mas'ula, inna sam'a wal basara wal fu'ada. Ojú ẹ̀ àti tí ẹ̀ tó fi ń gbọ́rọ̀, àtọkàn ẹ̀ tó fi ń ro nǹkan, kullu zalika anhu mas'ul, mas'ul. Gbogbo ẹ̀ pátápátá ni a béèrè nípa báwo ló ṣe lò wọ́n gbà. Àmánà ni. Àlùwàlá tí wọ́n ní kò ṣe, báwo ló ṣe gbà, àmánà ni. Gbogbo àwọn kíní àmánà ni ní ọrùn ẹnì kọ̀ọ̀kan wa. Lórí báyìí, bàbá ní kí a máa sọ ọlá àmánà. Nígbà tó lọ́n sọ fún wa pé inna Allaha ya'murukum an tu'addul amana ila ahliha, tó wá ṣàlàyé pé gbogbo àwọn kíní àmánà ni. Àmánà tara wa fúnra wa, aṣọ àmánà wa sí sẹ́nìkejì wa, báwo la ṣe máa gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ fún tá à ní ṣàbòsí ẹ̀, àmánà ni. Báwo la ṣe máa ṣẹ̀tọ́ Ọlọ́run, àmánà ni. Anabi sọ fún wa pé inna sharra an-nas manzilatan inda Allahi ta'ala yawm al-qiyamah, ẹni tó fi ń burú jáì ní ọ̀dọ̀ Ọlọ́run níjọ́ gbẹdẹ̀ kìyàmà, ar-rajul yufdi ila imratihi wa tufdi ilayhi thumma yaruhu yunshiru sirraha wa yatahaddas bima jara baynahuma. Kọ́dà nínú àmánà òun náà ni gbàpamọ́ ihun tó jẹ́ kọ̀kọ̀, ihun tó jẹ́ àṣírí láàrin ẹ sẹ́nìkejì yẹ, láàrin ọkọ síyàwó, láàrin ìyàwó sọ́kọ, ihun tó jẹ́ àṣírí má ṣe fún ká, má ṣe fi yẹ̀yẹ́ yẹn àbí àyẹ̀bù òun yóò àti ń jáde pé àléébù tí ń bẹ láàrin nìkan tó mọ̀, má ṣe fún ká. Bákan náà, àṣírí tí ń bẹ láàrin nìkan sẹ́nìkan àbí láàrin ìwọ sí ẹnìkan, má ṣe fún ká. Ànábì sọ pé ẹni tó burú jù, tó burú jẹ́ inú ọkùnrin náà ni pé ẹni tó jẹ́ sí pé òun pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n ní ìbáṣepọ̀, bí wọ́n ṣe máa ń bá bọ́kọ pẹ̀lú ìyàwó ṣe jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ara wọn, tí wọ́n lora wọn lórí ẹ̀tọ́ tí wọ́n ní fúnra wọn, tí ọkùnrin wá jáde nígbà tí ilẹ̀ mọ́, Àbí gbà tó bá bọ́ta tí wọ́n lọ sọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìyàwó ẹ̀, bóò ló ṣe ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, báwo ló ṣe gbà, báwo ló lò gbà pẹ̀lú ìyàwó ẹ̀ tí wọ́n lọ sọ síta. Ànábì ní ẹni tó burú jù ní ọ̀dọ̀ Ọlọ́run á máa wà ní irú ọkùnrin bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá wa ní Islam, Ànábì ní kò sẹ́nìkan tó jẹ́ olórí, mamin wali, kò sí olórí kan nínú àwọn olórí tí àwọn ọmọ lẹ́yìn àwọn ọmọ ìlú ẹ̀ wọn nífọ̀kàtà sí lórí bó ṣe ń dà wọ́n jẹ, tí ń ṣàbòsí wọn. Kò sí, àyàfi tó bá di ọjọ́ ìgbéyà kámọ̀, haramallahu alil janna wa huwa anhu gashi, tí ń ṣe àbòsí wọn, tí ń ṣe ìjàmbá wọn, àfi tó bá di ọjọ́ ìgbéyà kíámà, àfi kí wọ́n ṣe kíni, kò ní rí ojú rí Ọlọ́run. Ẹ̀ mọ̀ yá wa, ọkù ká sọ̀rọ̀ nípa rọ́fún àmánà. Ànábì fọ nínú aṣọ́tìsá, nínú àwọn àmì àlìkìyàmọ̀ pàlìkìyàmọ̀ súnmọ́, òun náà ni pé wọ́n kó àmánà kó lẹ̀. Àwọn àdìsí tó wá lórí wọ́n kó àmánà kó lẹ̀ ọ̀pọ̀ rẹpẹtẹ, tó yẹ pé àsìkò lè gbà wá gẹ́gẹ́ bí àsìkò tá a ní láti fi ṣàlàyé fún wa. Àmọ́ ká sọ kan nínú àwọn àdìsí yẹn. Ànábì ní iza duyi àtìlẹ̀ àmánà fantaziru sáà. Arákùnrin kan ńgbà táwọn ṣe kútùbà lọ́wọ́ tí ń ṣe wá sí fáwọn èèyàn, ọdún náà wọ́n ní Ànábì mọ́tà sáà, fún wa nígbà, fún wa nílò nípa ìgbà wo àlìkìyàmọ̀ fẹ́ wa. Ànábì ò dá lóhùn, Ànábì ń bọ̀rọ̀ ẹ̀ lọ. Àwọn kan sọ pé Ànábì ò gbọ́ ni, Ànábì ní ara kò fẹ́ dá lóhùn. Àwọn kan sọ pé ara kò fẹ́ dá lóhùn, àwọn kan sọ pé kò gbọ́ ni. Ìgbà táwọn ìgbà parí wá sí, ó ní mọ́ni sáà ìlì ẹ̀ ta ni ń béèrè ọ̀rọ̀ tẹ́lẹ̀? Arákùnrin pé èmi ni ya Rasulullah. Kí ló ń béèrè? Ó ní mò ń béèrè pé mọ́tà sáà, ìgbà wo alikiyama? Ànábì ní idha duyi atil amana fantaziru sáà. Tí wọ́n bá ti di wípé wọ́n bẹ̀rẹ̀ sí fi àmánà rárẹ̀, tí a bá rí òmànà òmà, tá a bá rí àwọn olùfọkàtàmọ́, àpèrè alikiyama dé, àpèrè alikiyama dé. Ẹ̀yin jama, hadith kan ṣo ó tún kù bẹ́ẹ̀. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ó bá garanti nǹkan mẹ́fà fún un, òun garanti àlùjánnà fún nǹkan mẹ́fà nínú nǹkan tó lé ó garanti fóun nínú hadith mi fẹ́ ka hadith náà. Ànábì ní ẹni tí ó bá garanti àmánà fún òun garanti àlùjánnà fún. Ó tún ka àwọn nǹkan míì márùn, àmọ́ àmánà wà nínú àwọn kan tí Ànábì ó sọ pé tẹ́nìkan bá lè garanti pé ń jẹ́ àmín, àjẹ́ ń garanti àlùjánnà fún. Ẹ̀rí sí àmánà, àmì àlámà tí jẹ́ àmì ìnígbàgbọ́ òdodo ni. Gbogbo ẹni tó bá jẹ́ àmín, a máa pè ní onígbàgbọ́ òdodo. Gbogbo ẹni tó bá ti ṣàfẹ́kù àmánà lára ẹ̀, tá à ń pè ní fọkàtà, ǹjẹ́ ìnígbàgbọ́ ẹ̀ ó ti lẹ̀. Àmánà ń bẹ nínú àwọn sábàbí tí a fi ń rí àlùjánnà wọ̀. Àmánà ń bẹ nínú àwọn sábàbí tí Ọlọ́run bá fi ń nífẹ̀ẹ́ sí èèyàn. Àmánà ń bẹ nínú àwọn tó yá sí pé èèyàn fi rí àlùjánnà tí yóò máa bẹ́ẹ̀ kan ní kése. Ẹni sìn lórí bẹ́ẹ̀. Bákan náà ni khiyana. Gbogbo ẹni tó bá jẹ́ olùbilẹ̀jẹ́, oníjàmbá, àwọn náà ní ẹ̀san wọn. Ẹ̀san táyé ni pé wọn ò ní rí ẹni tí ó máa bá wọn ṣe, àwọn èèyàn máa kórìíra wọn. Ọlọ́run làkọ́kọ́ ẹni tí ó kórìíra ẹ̀. Tọ́lọ́run bá kórìíra ẹni tí kò jẹ́ tí ì ṣe àmín, tọ́lọ́run bá kórìíra ẹ̀, yóò wá kó ìkórìíra ẹ̀ sí ọkàn àwọn èèyàn lórí ilẹ̀, wọ́n máa kórìíra ẹ̀. Tó gbé Ọlọ́run wá sọ pé inna Allaha la yuhibbul kha'inin wallahu la yuhibbul kha'inin. Èmi Ọlọ́run bá mi ò nífẹ̀ẹ́ sí, mi nífẹ̀ẹ́ sí bó ṣe lè wọ́ mọ́, mi nífẹ̀ẹ́ sí oníjàmbá, mi ò nífẹ̀ẹ́ sí ẹni tí ò ní àmánà bó ṣe lè wọ́ mọ́. Báyìí ni ẹnìkan kì í kò ní fẹ́ bá ẹni tí ò ní àmánà, kò ní fẹ́ bá ṣe nínú ìgbésí ayé ẹ̀rí. Nínú àwọn kò sí ìfúnpínpín yóò máa bẹ fún nínú àrísìkì. Báwọn èèyàn bá mọ̀, wọn ní darí ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ mọ́, wọn ní darí iṣẹ́ kan sọ́dọ̀ ẹ̀ mọ́, tó pé wọ́n da wà ẹ̀, wọ́n ní pé ah, ta ló fẹ́ bá da ọ̀rọ̀ pọ̀, wọn ní da gbogbo kíní ẹ̀ yóò máa fa sọ́dọ̀ àbí tẹ́ pé àrísìkì ẹ̀ yóò máa rẹ̀ yìí, kàbí kárísìkì ẹ̀ kó bàjẹ́. Bákan náà ọkàn yẹn yóò le, ọkàn yẹn ò ní rọ̀. Bákan náà kò ní rí ìfọ̀kànbalẹ̀, ọkàn yẹn ò ní balẹ̀, nítorí pé gbogbo ẹni tó bá ti ń ṣe jàǹbá, tó bá ti gbọ́ ọ̀rọ̀ ní bí nǹkan bá ń bọ̀, ẹnu máa bá pé bọ́yá òun ni wọ́n fẹ́ wá mú. Gbogbo àwọn kíní oúnjẹ ẹ̀san ìwà jàǹbá tíyàn bá ní àmánà. Kódà tó bá dijọ́ gbìyànjú kí á ń gbọ́ ẹni tó bá gbogbo ẹni tó bá ṣe jàǹbá fún ọ yọ zàká, jàǹbá ló ṣe fọlọ́hún, ẹ̀san ẹni tí ò zàká ń bẹ láti kìyàmọ̀. Ọjà lè ní ọlọgbé nǹkan oníkan, khiyana ni, ẹ̀san jalè ó ń bẹ láyé tí wọ́n bá rúrú ẹ̀ mú nínú ẹ̀sìn, ó sì tún bẹ lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà nínú àwọn ẹ̀san tí ń bẹ fún oníkhiyana, ẹni tó jẹ́ sí pé ó bá jẹ owó ọmọ òrukàn, ẹni tó bá jẹ owó ọmọ òrukàn, Ọlọ́run sọ pé innal ladzina yakuluna amwala yatama zulman, ẹ̀san tí ń bẹ fún lọ́gbọ́n gbèdà kíyàmà, ẹ̀san kékeré kọ́ ní ẹ̀san burúkú. Wọ́n máa sọ ẹ̀ láì dá láyé, wọ́n máa ṣẹbi lé láyé. Tí ò bá gbé nǹkan náà kalẹ̀ àbí kò bá tú bá ń bẹ̀, Ọlọ́run sọ pé gbogbo ẹni tó bá ti ń jẹ owó ọmọ òrukàn, tó yẹ pé àmánà ló wó yìí lọ́rùn ẹ̀, owó àwọn ọmọ ọlọ́mọ àmánà ni wọn, àwọn dúkìá wọn àmánà tí ò bá wá gbé fún wọn, Ọlọ́run á sọ fún wa pé innal ladhina yakuluna amwala yatama zulman innama yakuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Iná ni wọ́n jẹ síkù.
Ìyẹn pé gbogbo iṣẹ́ kọ̀ọ̀kan tí yẹn bá ṣe jàǹbá lé lórí, yóò gbẹ̀san láyé, yóò tún gbẹ̀san lálùkìyámà lókùngbà tí ó bá ti túbà. Kí Ọlọ́run kó ṣe wá ní alámánà, kọ́lọ́run kó ṣe wá ní olùfọkàntán, kó kọ́ wa mọ́ ṣe. Ìwà dáadáa ni ìwà yìí tá a bá lè ní, ká jìnnà sí gbogbo ìwà tí ò dáa tí ń jẹ́ kí a má jẹ́ nǹkan kan, a má jámọ́ nǹkan kan láwùjọ. Kọ́lọ́run kó gbà fún wa. Èyí ni àkórí wá sí wa lénìí. Kí Ọlọ́run kó jẹ́ kó ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tó sì ń tẹ̀lé ètò dáńbẹ́. Gbogbo àwa ẹni tí gbọ́ àwọn tí ń wò wá, kí gbogbo wa pé a kú ìfaradà. Ọlọ́run má ṣe ẹsẹ̀ nìkan lẹ́sàn dáadáa tí ń bẹ níbi ká gbọ́ wá sí, Ọlọ́run má ṣe fi fún wa. Iléeṣẹ́ náà, Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó parí láéláé. Gbogbo àwọn iṣẹ́ náà, Ọlọ́run má ṣe jẹ́ kí wọ́n máa lọ síwájú, kí à ń ṣe àtìlẹ́yìn kó máa bá wọn. Gbogbo àwọn tó wá gbé dání láwọn olóòtú iléeṣẹ́ náà tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n ń náwó ẹ̀, Ọlọ́run jàre má jẹ́ kí àrísìkí wọn kó kùnà. Kọ́lọ́n kó ṣe àlékún àrísìkí fún wa. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi al-akhyar wa sallam tasliman kaseera. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.